Ẹ̀gbọ́n mi, ṣá máa rí báìkì báyìí lè ta kàn tó sí ẹ̀gbẹ́ títì látàrọ̀
A máa rí wọn, wọn ní pẹ́ dé.
Àbí ká dẹ̀ máa fẹsẹ̀ rìn lọ
No, fẹsẹ̀ rìn lọ síbo? Ibo la fẹ́ fẹsẹ̀ rìn dé? Ojú ń kàn ẹ́ gan.
Ọ̀rẹ́ mọ́ ọ̀la
Báwo ni àdúgbò ẹ̀jẹ̀?
Àtọkàn yẹn bí mo ṣe ti yọ ni mo ti foot mọ́tò ni mo ti wò bá bọ̀bọ́ yìí ló wà lọ́ọ̀kan yìí kẹ́.
Ó ga gan o, ẹ̀yin ò sọ fẹ́ yẹ kókó ń bọ̀.
Ẹkùn.
Kí nìyẹn?
Ẹkùn tó kọ̀ tí ò jẹ́ ẹran ọ̀kà sí, mo trust ẹ.
Kí ló ṣẹlẹ̀?
Ìwọ.
Ṣé o mọ̀ ni?
Ta ni?
Bí n pé ló dúró yẹn náà. Bí n pé ta máa rán lẹ́bà, ta máa rán lámọ̀là. Lọ́dọ̀ ọmọ mi, ẹ àbúrò mi nìyẹn náà. Bí n pé ó yá máa bọ̀.
Bí pé ó rántí ẹ̀. Ọ̀nkọ Àkàndé kọ́ ẹ̀.
Òun náà tún dá mi mọ̀.
Ẹ káàsán.
Àgbálẹ̀, báwo ni?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àkùjọ mẹ́ta.
Ẹ rà sá.
Ọlọ́run má pọ̀ ọmọ fọlọ́mọ bí pé mi jẹ́ kí n fa ilé tí jẹ́ kí n fa ilé.
Ọmọ kékeré ọjọ́ òun dàgbà rí o.
Imagine, báwo lẹ everything?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àkùjọ mẹ́ta. Bọ̀ wá lẹ kó lẹ ń kóra tẹ̀ lọ.
Ló jẹ́ kó le ju gbogbo bẹ́ẹ̀ ń pààrọ̀ skul ẹ̀ ní.
Èmi náà ń
Iṣẹ́ ní
Wọ́n ọ̀rẹ́, bọ́rọ̀ admission ṣe rí nílùú yìí nìyẹn. Nígbà tó jẹ́ àwọn tó ń seek admission gan ti pọ̀ ju space tó wà available lọ. Báwo ni O levels wá, O level result ẹ?
Then everything complete.
Ìgbà subject ẹ pé fún O levels.
Bẹ́ẹ̀ni.
Ní ò yẹ kó lè fún wa ní problem. School wo gan ló wù ẹ́ láti wọ̀?
Unilag ló ń wù mí.
Unilag ló ń pariwo, Unilag, Unilag.
Unilag ló wù ẹ́. Ó tiẹ̀ ti dáa bẹ́ẹ̀, Unilag tó mention ẹ̀ kò yẹ kí yẹn lè fún wa ní problem because àárín yẹn ó dàbí ẹ̀pà náà ní little influence díẹ̀ ń bẹ̀. Kò sí wàhálà. Máa gbá àwọn ìgbésẹ̀ lórí ẹ̀. Mo assure ẹ pé lágbára Ọlọ́run ó máa wọ bẹ́ẹ̀.
Sí ọ̀rẹ́ mi. Sí ọ̀rẹ́ mi.
Kò sí wàhálà, ẹ jẹ́ kí n drop yín, ìyá máa sọ ilé tó kù lọ. No problem. Ah, in fact, ó serious ọ, ojú wo náà ni màá fi wọ̀ ẹ́? Wọ́n tó jẹ́ kùn ní ẹ́. Àfi pé ah, ìmọ̀ àkọlọ́ má pọ̀mọ́ fọlọ́mọ ni o. Kò ti wọlé.
Ah, yeah, ó ti wọlé.
Èló ló wọlé síbẹ̀?
₦750,000.
₦750,000 ló wọlé síbẹ̀. All right. Engineer, one more thing. Ṣé mọ̀ pé tí èèyàn bá fi owó ra òyì, ó yẹ kó lè kọ́ lójú?
Yeah.
Ṣé ti rí pé additional ₦750,000 tí mo tún release fún yìí sí àárò tì tẹ́lẹ̀. Fún díẹ̀ yìí, mo fẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ tó wà okay fún mi this time around. Kì í ṣe pé swimming pool yẹn wà okay. Yes, but the only force mo rí bẹ́ẹ̀ ni pé support yẹn ti kéré jù. Ẹ ṣe swimming pool ní Olympic size, ẹ wá gbé support kékeré. Àwọn mistake kankan tá a máa ń ṣe nìyí tá a fi máa ń endanger lives àwọn èèyàn tá a bá sọ pé a kọ́lé. Nígbà tó ti tóbi báyẹn, support ńlá ni kẹ́ bá mi fi sí. I don't mind tẹ́ bá lè tiẹ̀ yọ yẹn kúrò ńbẹ̀ pàápàá, ẹ má manage anything fún mi. Ṣó ti yé yín?
Mr. Akande, ẹ jẹ́ kí n clear mind yín. Ṣé mọ̀ pé ìgbà tí mo ti máa ń ṣe mi ever disappointing rè? Ẹ wo nǹkan tó dẹ̀ wá bẹ́ẹ̀ sìn àti parí gbogbo iṣẹ́ yẹn tán pátá. But nítorí pé taste yín òun ni. Èmi náà ó yẹ kí n understand nǹkan tí mo sọ. But right now gbàtẹ́ ti fún wa lówó yìí sìn, tá a ti rówó yẹn, a máa lọ amend ẹ̀.
Ìyẹn ni mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi sìn, and in no distance time mo fẹ́ kí gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe láàárín oṣù 2 kí gbogbo ẹ̀ parí because operation fẹ́ bẹ̀rẹ̀ lótẹ́ẹ̀lì in the next 2 months.
Ah, lè bá a tó yẹn.
It's alright.
Lè bá a tó yẹn.
Bó ṣe rí nìyẹn.
Alright, ẹ ṣé gan.
Okay.
Mo appreciate it.
You're welcome.
All right.
Bye.
Ó dà wọ́n.
Ó dà wọ́n.
Bí n pé.
Uncle Àkàndé.
Ṣé ò bínú?
Ah, no. Ẹ ṣe.
My dear. Báwo ni?
Fine, sir.
Démọ́lá ń kọ́ ń bẹ̀.
Àlàáfíà nù wá.
Pẹ̀lẹ́ díẹ̀. Ẹ báwo dẹ̀ ni ọ̀rọ̀ admission ẹbí tí mo ní kó lọ?
Ah, Ọlọ́run ṣì yanu, gbogbo ẹ̀ ti wà successful.
Really? Wọ́n ti fún ẹ ní admission ẹ?
Bẹ́ẹ̀ni.
Ah, I'm so happy. Ah, ìwọ náà ti di undergraduate nìyẹn.
Ó kàn jẹ́ pé owó ni problem mi ń sìn. As it is now, mo need bí 200,000 láti fi parí gbogbo ẹ̀.
Mo dẹ̀ ti lọ bá mummy Démọ́lá. Wọ́n ní àwọn ò lówó tó tó yẹn lọ́wọ́, pé kémi náà kí n lọ hustle fowó fúnra mi. Mo dẹ̀ ti sá sọ́tùn, mo ti sá sósì. Gbogbo owó tí mo ti ẹ̀ ṣeré gádà jọ, gbogbo ò tí wọ ₦50,000. Ẹ wò, yẹn ni mo ti ẹ̀ ń bá kiri báyìí.
God, Bímpé, Bímpé.
Sir.
Ìwọ àti Démọ́lá, Ọlọ́run má jẹ́ kí ẹ̀wọ̀n ìyá yìí lè mọ̀ fún mi. Bóyá lẹ́yìn èèyàn mọ̀ pé ìyá yẹn bẹ́ẹ̀ ṣe rí yẹn, kì í ṣe ìyá tiyín nìkan. Màmá yẹn bẹ́ẹ̀ ṣe rí yẹn, gbogbo abá iná jọ bí torí àti kékeré báyìí náà ti ń pata sí àwa lẹ́nu. Ẹ fi màmá oní màmá lọ́rùn sílẹ̀ náà. Ó ti tó time tí màmá gbọ́dọ̀ fẹ̀yìntì kan bẹ̀rẹ̀ sí ní jẹ oúnjẹ wa. Kò yẹ ká tún máa tún fún wọn ní unnecessary burdens. Náà ló kún nǹkan tí èmi máa ṣe fún mi. Kò ní pé ṣebí ₦200,000 ní tiẹ̀. Kó tó kò lọ́fíìsì mi, èmi á release ₦200,000 yẹn fún ẹ báyìí báyìí. Yeah, possibly máa tún fún ẹ ní ₦50,000 for one or two expenses tó bá fẹ́ ṣe, at least for a start, ìyẹn tún kọ́. Gbàgbé nípa àdúgbò yìí kò jáde jẹ́. Oh God.
Ẹ ṣé gan ni, Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Ọlọ́run á máa bùkún fún yín. Gbogbo nǹkan tó bá ti ń dáwọ́ lé báyìí á máa yọrí sí rere. Ah, ẹ ṣé gan ni, mo really appreciate it.
No, don't bother, don't bother. Ìwọ̀nba ni ó yẹ kí o máa dúpẹ́ nǹkan tí a bá. Ah, we have come a long way, èmi àtẹ̀gbọ́n ẹ̀ and the whole of the family. Now look, o máa lọ sí canteen. Lọ jẹun, go and wine and dine. Anything tó bá ti fẹ́ bẹ̀ ni kí wọ́n fún ẹ. Ó ṣeé ṣe kémi náà join ẹ very soon tí n bá ti sort out one or two things office. All right there.
At least mo have about five, more like five questions.
Ah. Ní ṣáàjì àwa máa ẹjọ́ wheat àtọbẹ̀ ẹ̀gúsí ni o.
Yeah, brother. Ẹni àkúrò ọ̀gá ẹ̀rí táwọn lọ.
All right then.
Yeah, you girls.
Okay.
Báwo ni mo pè? Báwo ni things?
Ah, ẹ kújọ́ mẹ́ta. Ẹ káàsán.
My dear, how are you? Báwo ni study? Ah, Ṣọlá.
Ẹ káàsán sir.
Báwo ni things? Ah, ah, Bímpé, báwo ni? Báwo ni everything? Ṣé study ń lọ?
Adúpẹ́, adúpẹ́. Ẹ dúró náà.
Ẹ mélòó lẹ fẹ́ kí n sọ fún yín pé kẹ́yìn máa wá mi wá sí school mọ́? Kí ló dé? Ṣé nǹkan mi wà ń bẹ ni? Mo ní mi ò ní interest láti fẹ́ yín, ẹ lọ wá ìyàwó tí yín síwájú. Ẹ dẹ̀ máa wá mi, ẹ máa wá. I don't like it o. Mi ò like ẹ o. Ẹ ṣọ́ra yín o.
Ah, Bímpé, take it easy now. Take it easy. Èmi ò mọ mí ní gbogbo attitude tó ń put up yìí. After all, àwa méjèèjì àjọ kìí ṣọmọdé. Ẹ ìfẹ́ ló dẹ̀ wá ń bẹ̀, àbí? Máa take it easy pẹ̀lú mi. Èmi wá pé bóyá kí n kàn wá gbé ń jáde fún lunch, kí n dẹ̀ dá yín padà sí school, kí n máa bá tèmi lọ ni.
Bímpé, kí ló tó ń ṣe báyìí torí Ọlọ́run? Bí o ò ṣe bí sure person rárá. Mo rí pé mi yìí sódà àlùbáríkà wà lára ẹ̀. Ọ̀rẹ́ mi, má ní mi lára, má ní mi lára. Ó ṣe bí mi ní lára. Ẹ fẹ́ wá gbé wa jẹ lunch. Ṣé mo fún yín appointment sí bíbá ilé ni pé kẹ́ wá gbé wa jẹ lunch? Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni? Ṣé wàá jẹ olóbi náà ṣe sọ fún yín pé àlọ́ tàbí fi jẹun lọ́wọ́ àbí àti ìjẹun lé ni? I don't like it.
Tó bá yẹ pé spirit ẹ ò bá mi jáde lẹ́yìn, I can make a little money available. Ẹ lè jáde ní tí àbí?
Can you imagine? Can you imagine? Can you imagine? Lọ́tùrọ̀ Ọlọ́run, lọ́tùrọ̀ Ọlọ́run.
Can you imagine? Can you imagine owó tẹ kó sílẹ̀ tó dàbí ìfun ejò yìí kí gbogbo wa ìka lọ fi jẹun? Ṣáà sọ fún yín pé bí ń pa wá ní àbá lò ó ta fẹ́ fi jẹun. Ẹ tún máa kó náà lẹ̀ kó gidi lẹ̀. Ẹ wò, ẹ wò ó. Wo Mr. Man, let this be the last time tó máa wá sínú school yìí. Do you get it? Let this be the last time tẹ máa wá sínú bíbá. Ẹ má jẹ́ kí embarrass yín o. Ẹ má jẹ́ kí embarrass yín o. Kẹ́ sọ́ra yín o. Mo ń sọ fún yín o.
Oh, they take care.
Bàbá, take your money.
Bàbá, kí ló ṣe náà? Ẹ má bẹ̀rẹ̀ sá. Intention láti ṣe bó ṣe ṣe yẹn, but ṣe rí méjì ọ̀rọ̀ òun ló fa tó fi bínú bẹ́ẹ̀ yẹn. Bóyá ń sọ̀rọ̀ yẹn kò tiẹ̀ wá òkè rárá. Ó sọ̀rọ̀ sí gan, sọ̀rọ̀ sí játijàti.
Wo Mopelọ́lá, Mopelọ́lá. I understand you are all students, and ẹ má gbàgbé pé I was once a student like you people. Kò sírú nǹkan tí lecturer èèyàn lè ṣe fún yàn tó lè múrú attitude báyìí wá yóò ti pọ̀ jù náà. Ẹ dúdú lọ́dún tá à ń bọ̀ rẹ̀ jẹ́ pé èmi like ẹ ni tí mi ò bá like ẹ, I mean, I will not put myself in this kind of a position. Èmi ò like ẹ.
Irọ́, kò rí bẹ́ẹ̀ rárá, kò rí bẹ́ẹ̀. Èmi kò tó máa ṣe rí ó kéré gan-an kò yẹ wọn bá yóò bá sọ ẹgbẹ́ èyí rí pé changes wà ní. Ẹ má bínú sá, gbogbo wa tiẹ̀ là ń bínú bọ̀ láti inú class, àbí?
O dẹ̀ sọ pé eléyìí tẹ̀mí wò yìí.
Àìmọ̀ pé lélẹ̀ ìmọ̀ èèyàn gidi ni.
Tí bí pé ń ṣe fún mi.
Èèyàn gidi.
It's all right.
Má worry.
Mo believe nǹkan tẹ́ sọ ṣá, kò sí wàhálà.
Àbí kí n máa yín kówó yẹn fún?
Ẹni ọkọ̀ ní ìdẹ́ máa wulẹ̀ kó fún un, máa sort ara mi pẹ̀lú ẹ. Ẹ̀yin lè lọ enjoy ara yín pẹ̀lú ẹ.
Ẹ wo ọkọ̀ Àkàndé, kó má dà pé àwọ̀ ọ̀rẹ́ ń bínú sówó yẹn. Èmi á Kí ni wá fún mi
It's all right.
Ló máa ń ṣe é àtẹnu
It doesn't matter.
Kí ló tiẹ̀ máa ń ṣe wọ?
Mo dáná bí pé nǹkan tó ṣe fún wa yẹn ò dáa.
Àwọn kì í ṣe bó ṣe ṣe yẹn náà. After all, wọ́n ní téèyàn bá jọ̀rẹ́ ara èèyàn, téèyàn bá dẹ̀ ti báyọ̀ sọ̀rọ̀ yìí ṣe nìyẹn máa ń gbọ́ ni. Ìwọ kàn mú gbogbo bẹ̀rẹ̀, o kọjá gbogbo bẹ̀rẹ̀ rú, o kò ṣí bó ṣe wọ, o kò lọ bẹ̀rẹ̀. Àwọn awítọ́ ń fún ẹ lówó, o tún mówó yẹn, o tún dà sílẹ̀ ńlẹ̀. Àwọn awítọ́ ló ní ìdí owó, ṣèbí pàtó ti dowó lẹ̀ sí, ṣó máa lè rówó kó.
Wo, ṣé o mọ nǹkan tó ń dùn mí jù ní gbogbo ọ̀rọ̀ yìí? Ṣé yóò máa fojú olórí ẹ̀gún kìíní? Ọkọ̀ embarrass náà yẹn just like that láàrin ìrìn bẹ́ẹ̀ yẹn. Tó bá tẹ̀ nífẹ̀ẹ́, ṣé bí wọ́n ṣàtẹ̀ pretend kó dá náà? Ìtí ìkọ̀ tí ọ̀rọ̀ bá jọ tèèyàn ká sọ kó dá kó dá náà dẹ̀ ni.
Ẹ ti ń disappoint me o. Ojú òun bá ń bọ, ẹ ti ń disappoint me. Ah, ṣé mi ló yẹ kẹ́ máa side ni àbí máa yẹn? Nǹkan tí mo bá fẹ́ mi yẹ kẹ́ bá mi fẹ́ náà. Mo sọ fún yín, mo ní mi ò like man yẹn. I don't like him. Ah, I don't like him. Ọ̀rẹ́ mi máa ṣàánú mi ọbí ọmọ kan tí wọ́n ṣe tó ń pariwo lé mi lórí báyìí o.
You don't have to be mad at her.
She's a friend. Wọ́n tó lọ́kọ̀ gbẹ́nu ẹ̀sọ́ kó pákó ẹ̀dá rẹ̀ àwọn onífẹ́ àwọn èyí kẹ̀kẹ́.
Ó sì lọ jà èyí tà sán bí fún ẹ.
Fi wọ́n sílẹ̀, já lọ jàre. Idiot.
Wọ́n ní ẹ̀sùn idiot.
Bọ́bí ọlọ́run máa jọ yín.
Orí mi nuisance.
Orí kan tó wọ̀. Ó wọ bẹ́sẹ̀ yẹn lóun wáṣọ.
Kí ni wọ́n wọ̀? Ó wọ shirt and trouser.
Idiot. Wọ́n ti wọ́ ẹ. Stupid.
Dictionary lélẹ́yìí o.
Alájẹkù òṣì.
Ìwọ tó jẹ́ pé aṣọ yìí ló kó sọ́run, àwọn ẹgbẹ́ ìwọ tí wọ́n ṣe wọ́n wọ bàbá tó lọ́ra òpó náà rẹ̀ wọ́n aṣọ wèrè lọ́sọ̀dì wàá bẹ̀.
Òjò kí ni ní ṣe fún ẹ títọ́ ní ìbí ìwọ kan tí láti ṣàlàyé fún pé èyí kì í dúró níbi táwọn àwùjọ obìnrin alálùbáríkà bá dúró sí, ó lè kó sí ìyàlẹ́yìn tó bá mú kan nù wá.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ọ̀rẹ́ mi, ẹ jẹ́ kí n sọ fún yín. Ṣé ẹni tá a bá ju abẹ̀bẹ̀ sókè nígbà ìgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀ o. Kò sí nǹkan tí anybody lè bá mi sọ láyè, mi ò lè fẹ́ máa ń tẹ̀rí yẹn because Gbọ́láhàn òun ni ẹni tí mo truly love. Gbọ́láhàn òun nífẹ̀ẹ́ ọkọ mi, ó jẹ́ mọ̀ ẹni tí mò ń fẹ́ nìyẹn, ẹni tí mo nífẹ̀ẹ́ nìyẹn. Ẹ jọ̀ọ́ tó lọ́lọ́, ẹ má bá mi fa wàhálà kankan mọ́.
Jọ, Gbọ́láhàn yẹn gan-an, kí ló fún ẹ jẹ náà?
Ọmọ játijàti tí ò níran, tí ò ní iṣẹ́ tó pè wọ́n ló ń bọ̀ yẹn, kí ló bí fún ẹ̀jẹ̀ gan-an kó lè fẹ́ pa lọ lórí ẹ̀.
Ó lágbára o.
Bíi pé ó jẹ́ wọ́n fojú olórí ẹ̀gún gì. Wọ́n mọ̀ pé tó bá gbàgbé orísun, wọ́n máa padà gbẹ ni. Tó dẹ̀ mọ oore tí màá yìí ṣe fún ẹ ọmọbìnrin yìí. Ẹ́ tó mọ̀ pé màá yìí ló mú ẹ wá sínú school pẹ̀lú wọ́n bàǹtàbàǹtà tó sọ yẹ lórí gbogbo bó ṣe ń ṣe fún ẹ, gbogbo ẹ̀ là á mọ̀. Bó ṣe ń fún ẹ lọ́wọ́ school, tó ń fún ẹ lọ́wọ́ oúnjẹ, bẹ́ẹ̀ ló tún fún ẹ lọ́wọ́ kó fi ṣe ṣọ́ọ̀fì ọmọbìnrin yìí. Àwọn wípé ìwọ ní òfẹ́ rúgbọ́ láwọ̀ sórí. Sílẹ̀ kó jẹ́ kó máa bá tiẹ̀ lọ, orí burúkú wà lára ẹ, mẹ́jẹ kó korò ẹ o.
Wo dúnà, mo ti ẹ̀gbọ́n tí wọ́n sọ lẹ́ẹ̀kan pé Gbọ́láhàn burúkú kan.
Ta ni wọ́n láti máa choose ẹni tó máa fẹ́ fún? Ṣé wọ́n lọ bí ni àbí wọ́n nìyẹn? Àbí wọ́n ti mọ ilẹ̀ tó máa mọ́la? Ṣé ẹ̀yin máa choose ọkọ tó máa fẹ́ fún ni? Kí ni problem yìí náà? Ẹ kàn sọ fún mi, kí ni problem yìí?
Ẹ wò ó, wẹ́wẹ́wẹ́ ọ̀rẹ́ mi o, ẹ ní ìdá tí máa jà lórí ọ̀rọ̀ mi. Mo rí i pé ó dàbẹ̀ ní pé márùn-ún tó wá lẹ́ẹ̀kan yẹn, gbogbo yín ẹ ní interest nínú ẹ̀. Ṣé wá rí i láti inú ọkàn mi, mo yàn dẹ̀ fún yín, ẹ lọ fẹ́.
Ẹ tó wọ́n lè bọ̀ pé tó bá fẹ́ Grab ẹ̀ jẹ́ lílọ.
Báyìí máa grab ẹ̀ ní. Èmi lọ́rọ̀ gbọ́. Ó pé ní àwọn tó ń tẹ̀lé yẹn, owó lè yàn. Èmi ló bí nà. Èmi ló bí nà, má wọrí.
Ẹ èmi. Adéṣẹwà fúnra mi nínú àyẹn lọ toast, wàláhì inú ọlá lẹ máa wà báyìí, má ti fẹ́ jù.
Bẹ́ẹ̀ni ẹ sọ̀hún, ẹ tó máa ń sọ nìyẹn, owó ẹyẹ ọdún máa ń bá ìfẹ́ ìjọra ẹ̀yìn mọ́ owó ẹ fẹ́ fẹ́ wọ́n lọ fi ṣìnà lẹ̀ ìrọ̀ ayé yóò rọgbọ tó yẹn.
Ẹ má gbàgbé sókà wà nítòsí o pẹ̀lú ẹ̀ Èkó ìlú gbogbo yín fi máa gbọ́.
Ẹ ní bẹ́ẹ̀ ní dé mú ìwé bẹ́ẹ̀ ni.
Hey guys.
Ṣẹ́rí.
That's nice.
Èmi ò lè rí òótọ́ kí n máa sọ. Tí oríṣiríṣi ra ọba bára wọn pàdé kan wá jọ dáwọ́lé nǹkan kan tó bá wà ń wà successful, ó yẹ ká máa dúpẹ́ ni o. Kò easy rárá o, wàláhì tàlá kò easy. You understand me? Ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀ time tí aláyẹ sọ pé kí gbogbo àmà expect alert yẹn. Bí wọ́n yẹ sọ fún mi pé o ti rà láti tiẹ̀, tí ọ̀nà sọ tó náà sọ tiẹ̀.
Àbí ìwọ ò rí tiẹ̀?
Bí ọgán ni mo rí.
A ní gbogbo àwọn wò pé ebi wọn sì rí tẹ̀lé àbí mo fẹ́ pa ọmọ níjà bàjẹ́ pẹ̀lú àwọn owó owó ńlá báyẹn. Mo yẹ pé chairman yẹn pé bàbá kò yé mi gan, sọ pé kí chairman sọ. Chairman ní bóyá network.
Network lè bí
fíìmù fún owó kọ̀ǹpútà. Bí mo ṣe drop kí jẹ́ bá mo kọ̀kọ́ tí
Ẹ mọ̀ wọ́n tí mo fi láìka láyé. Ṣé mo àwọn àgbà bọ̀ wọ́n ní pé ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, wọ́n ní pé òun ní yọ̀mí ni tíṣà máa bá sọ pé báyìí ni abẹ́kọ̀ a kàn máa ṣe kí ni a kàn máa bá bẹ́ẹ̀ ni tí máa sọ pé
ẹ sì ń jẹ́ wọlé ṣẹlẹ̀.
Chairman, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo tún dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi, mo tún dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá gbogbo wa. Ẹ̀ star yín bá wa lára mu, tiwa náà lẹ́rọ ẹ̀ ó ń ṣe lára yín. Ṣé ẹ ti ẹ rí láyé mi, mi ò dé airport láyé mi. Ah, mo wọ́n ẹsẹ̀, mo dé Mali. Ah.
Chairman, ṣe rí nígbà tí alert yẹn wọlé sọ́dọ̀ mi, àwọn èèyàn tó wà nígboro mọ̀ pé làpá onímàmá ìgboro dàrú látọwọ́ mi.
I trust you. Ẹ wo, ẹ wo, ẹ̀yin boys, inú mi dùn. I'm really, really very happy. Reason ni pé ẹ wo, ọ̀pọ̀lọpọ̀ ló máa máa ṣerú àwọn nǹkan tá à ń ṣe yìí tó dẹ̀ máa máa rí owó gidi gẹ́gẹ́ bá a ṣe ń rí. Ẹni kí wọ́n wá account fún, they can't show anything for it. But hey, look at yourself. Níwọ̀nba nǹkan tí ẹ̀ ń rí, èmi mọ nǹkan tí ẹ fi ń dè mọ́lẹ̀ tó dẹ̀ jẹ́ dúdú inú mi. Ẹyẹ máa jẹ́ kí èmi máa wà happy pẹ̀lú yín gan. Èmi náà rí i pé ìbáṣepọ̀ wa, ìbáṣepọ̀ alálùbáríkà ni. It's one of the reasons tẹ́mi gan ṣe lè fi ń ṣeré. Àmì ò lè fi ń ṣeré o, that is one fact. Eléyìí tí ẹ wá sọ pé whatever little thing tí mò ń ṣe easy. Tí ọ̀tún bá jẹ tó kọ̀ tí ò fún òsì jẹ, kí ni wọ́n sọ pé ó ṣẹlẹ̀?
Bàbá, ọwọ́ ń dọ́wọ́ lóró nìyẹn.
Ọwọ́ ń dọ́wọ́ lóró nìyẹn.
Ẹ wá gbọ́, ìṣẹ́rí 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 bá yẹ kí n tọ́ ìṣẹ́rí àwọn òwe kan máa ń wà tí ò kí ń wọlé sí mi lára. Ìgbà tó tún bá jẹ tí ò fò sí jẹ, tí ó sì bá gbóró sínú ẹlẹ́dàá tí wọ́n bá ti ń ṣàyàn tí gbogbo máa ń sọ fún ọ̀pọ̀ ṣàbíyàn máa ṣá ọ̀tún yẹn wá ní.
Àbáwò ni bíbí olùtìmọ̀.
Mo sáré lọ rí ọ̀kan sálẹ̀ bẹ́ẹ̀.
Ẹ mo fẹ́ sáré jáde ni.
Ẹ wò ẹ̀gbọ́n mi wá. Ẹ mo fẹ́ fi ẹjọ́ bọ̀dá Àkàndé sùn yàn. Ẹnu ọjọ́ mẹ́ta ẹ̀ wọ́n kàn ṣáà ń disturb mi, ló ń disturb mi, wọ́n láwọn fẹ́ fẹ́ mi. Mo dẹ̀ ní pé yẹn ò possible, báwo náà ṣe máa fẹ́ mi? Ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi náà jẹ́ náà. Beside that, mo ti léèyàn tí mò ń fẹ́, wọn ò tiẹ̀ fẹ́ understand rárá, wọn kàn ṣáà máa ní mí lára gbogbo ìgbà.
Bímpé, ṣé o bù ṣá?
Mi bú wọn.
O bù.
Mi bú wọn.
Ó burú o.
Ẹ wò, tẹ́ ẹ bá fẹ́ kí n bú wọn, tẹ́ ẹ bá fẹ́ kí n disgrace wọn. Kọ́ yé ni mí lára.
Ẹ màá ní kó má fẹ́ sọ tó jọ bẹ́ẹ̀ mọ́. Má bínú. Ah, ó burú.
Tó bá rí láàárọ̀ lọ́sàn-án lálẹ́, wọ́n máa pariwo ní ó dé ó dé.
Rò pé ṣé mo get bọ̀bọ̀ yìí, kí ni rótẹ̀ tó ń pariwo káàkiri tó lótẹ̀ kan tí mo mọ̀ kẹ́ẹ̀kan gbà kan ní kòrò tó máa ti ń ṣe fíìmù yẹn máa ní ṣó nǹkan ní rárá o. Wọ́n tó explain ẹ̀ fún mi. Ah, ọmọ ya, mo rí pé sense wà mí. Ọlọ́run kí ni explain ẹ̀ fún ẹ sórí bí mo ṣe wọ̀ mí ayé mi bàjẹ́ ọ̀sẹ̀ ayé mi mo rúùlù fún mo rìkọ́dù fún ẹ, mo rúùlù ẹ̀ fún tí ò bá dẹ̀ kókó débi white alẹ́ ń gbọ́ mi ò ní kàn tiẹ̀.
Ọkùnrin, gbogbo yín báyìí nǹkan kan náà ni. Gbogbo ṣe ń dánnu tó ń dánnu tó ń dánnu fún mi sìn, tó bá ti rí nǹkan tó ń wá tán, mi ò ní nílò lójú ẹ̀ mọ́.
Mo dà pé kí wọ́n sọ kọ́ mi fún ẹ. Sórí tí bá tó wà rí nǹkan tá a jọ ń wá tán, tó bá rí nǹkan tá a jọ fẹ́ ṣe tán, tá a jọ ń wá tán, kò yẹ wà tó wá kó téèpù ayé mi máa kó lọ́wọ́. Gbogbo master tí mo ṣe máa kó fún ẹ. Gbogbo right ìwọ lórí. Tó bá wù ẹ́ láti tó bá gbọ́, tó bá wù ẹ́ láti pọ́tà, tó bá wù ẹ́ kó lè kó sí íńtánẹ́ẹ̀tì, mi ò mind. Ọba pátá lónìí. Without you, I love you so.
Anyway, I love you too.
Ẹ̀rí yẹn ló máa pa mí lẹ́rìn. Ẹ̀rí yẹn tó gbó sójú.
No. Yes.
Ṣáà máa láìkẹ́ ẹ̀rí yẹn sógbó sógbó.
Ayé lẹ̀ jẹ́ bíi tálákàtà yìí.
Ìyá Adémọ́lá.
Tá a bá fohùn ẹnu dè yín mọ́lẹ̀ lẹ́nìí, ṣé àtúntì ní gbàgbìgbà. Ọlọ́run ṣá máa ṣe yín lóní iṣẹ́ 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 iṣẹ́. Ìyẹn gbọ́dọ̀ ní time fún family ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ṣé mi wà ní time fún ẹ?
Ǹjẹ́ ò lè ní time? Ǹjẹ́ ò lè ní time?
Òbí tó o bá lè ṣe kó sọ, àwọn tó máa ṣe wà ń gbòòrò.
Àwọn ò. Wọ́n á dẹ̀ lè ṣe. Wọn tó bẹ́ẹ̀. Ẹ̀mí wọn ò kó.
Orí mi wà ń bẹ̀ gan-an.
Èmi gan wà lórí igbá. Ẹ̀mí wọn ò kó. Bọ́n lè lé mi wọlé. Mo mọ ojúṣe mi gẹ́gẹ́ bí ìyàwó rere ní ọkọ. Ta ni kó wọlé?
Mọ́mì.
Ah, ọkọ mi máa wọlé.
Mọ́mì.
Ah, ọkọ mi. Ah, o ò lè sọ pé o fẹ́ dé ilé ọkọ mi. Ah, kújọ mẹ́ta.
Báwo ni?
Báwo ni study?
Pẹ̀lẹ́, wà lálùbáríkà.
Ẹ kúlé mọ́mì.
Káàbọ̀ ọkọ mi.
Dádì, ẹ kúlé sà.
Adébímpé.
Síbì wá gbẹ́rù ìwọlé.
Lójijì ló wọlé o.
Mo ní kí n surprise ẹ̀yin méjèèjì. Ó ga ọ, ẹ kú fàájì o, mọ́mì and daddy.
Àǹtí mi, èmi náà mọ ọkọ mi lójú.
Báwo ni ẹ káàbọ̀ tó wà ókè?
Mo ní kí n ní nice time pẹ̀lú ọkọ mi.
Ó dà bẹ́ẹ̀ ní ìjẹ̀mọ́ mi.
Gbọ́ ọkọ mi lọ́wọ́. Bó ṣe yẹ kó wà nìyẹn.
Ìyá ẹ ní mi ò ní time fún un tó. Mo wá rí i pé mo ní time fún báyìí kájọ gbádùn ara wa.
Ẹ fẹ́ fi sún wọn nìyẹn. Ah, mọ́mì, mo ti miss yín.
Baby kan miss yẹ, baby of the house mi. Mo miss ẹ.
Ó ga jù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣe.
Ọlọ́run ti ṣe ìyanu àti jàjà ṣẹ́gun.
Ah, orí mi, mo dúpẹ́, ẹlẹ́dàá mi ò máa ṣe owó.
Ó ṣé, mo dúpẹ́, ojú ò ní tiẹ̀.
Àmín, àmín.
Ṣé o mọ̀ pé iyì ńlá ni kí bàbá bí ọmọ, kó tọ́ ọmọ, kó dẹ̀ rán lọ léèwé, kọ́ ọmọ náà wá gbọ́ràn sí bàbá àtìyá ẹ̀ lẹ́nu? Bó o ṣe gbọ́ràn sí mi lẹ́nu, ọmọ á gbọ́ràn sí ẹ lẹ́nu.
Àmín.
Inú mi dojú ò ní tiẹ̀. Débi pé wá wò ó, mo ti ṣe ojúṣe tèmi, mo ti ṣe fún ẹ. Ojúṣe ọmọ sí bàbá ló kù báyìí o. Àwọn àgbà bọ̀, wọ́n ní tọmọdé bá tó lọ́kọ ńlọ́kọ ni mú ọkọ wá.
Dádì.
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Ó ti yá jù kẹ́ ẹ. Lóòótọ́ máa mọ́kọ wá, ṣùgbọ́n kò tí ì yá.
Kí ló dé?
Mo sì máa jẹun ọdún kan kó tó lọ lé ọkọ.
Mọ́kọ wá fún mi jàre.
Dádì, ọkọ níjọ́wọ́ síjọ́wọ́. Kò ń ṣọ̀rọ̀ ọkùnrin ló kù mí kù ń sìn. Ah, ṣé bí mo ṣe parí iléèwé mi ni? Etí ẹ̀ sì fún mi lákòókò díẹ̀ kémi náà bẹ̀rẹ̀ iṣẹ́, kí n dẹni tó ń lówó lọ́wọ́ tó ń mówó wálé fún yín. Kó tó di pé màá gbọ́rọ̀ ọkùnrin sọ́kàn.
Adébímpé, ọ̀rọ̀ ní bàbá ẹ̀ sọ o.
Lẹ́yìn tọ́mọ bá ti kàwé tán, ọkọ ló kù. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ o sì máa ṣiṣẹ́, o máa lówó lọ́wọ́ bó ṣe sọ. Lágbára Ọlọ́run ò dẹ̀ ní gbé egun eléegun. Ọkọ tiẹ̀ báyìí lọ́lọ́run máa bá mi pèsè fún ẹ. Ẹ àmọ́ bàbá, ẹ̀yin náà yẹ kẹ́ ẹ ṣe díẹ̀ rẹ̀, ẹ fẹ́ gbàṣù.
Àbí báwo?
Ẹ fẹ́ gbàṣù. Iṣu ọmọ 12.
Kì í ṣe iṣu nìkan, mo máa gbàdọ̀bálẹ̀ nulẹ̀ tó máa ní bàbá Adé àwa mú nǹkan wá.
Ẹ wo, mọ́mì náà fẹ́ jẹun ọdún kan, ó máa kọ́kọ́ wá ṣẹ́nu, á ṣiṣẹ́, á fún wa lóúnjẹ. Bó ṣe yẹ kó rí nìyẹn.
Bó ṣe máa rí nìyẹn, daddy. Ẹ kò sí wàhálà, daddy. Ẹ láìpẹ́ láì jìnnà, máa surprise.
Ìṣó ní ìtókì lọ dáná fún ẹ kó o jẹ. Kéèyàn bọ́ ọmọ sọ̀rọ̀ kò tó kó gbọ́. Èmi gbogbo ayé ló máa gbọ́. Màá bẹ̀rẹ̀
Ọmọ mi ṣohun rere tí á dára o. Ọmọ mi gbọ́ tèmi tí á dára o. Ọmọ mi ṣohun rere tí á dára o. Ọmọ mi gbọ́ tèmi tí á dára o.
Sífì! Gbé báàgì fún mi sọ̀dọ̀ ọ̀sẹ̀, kí ló sọ ọmọ ìgbẹ́?
Ṣé kò ì gbé báàgì fún ẹ tẹ́lẹ̀ náà ni?
Mo máa yí. Ẹ wò, kí ló dé gan-an?
Má dà mí dúró o, ọmọ kan mọ̀ lọ́bì kan o.
Kí ló dé, kí ni problem? Níjọ́ tí mo ti fẹ́ yín ẹ̀ ní time fún mi rí. Gbogbo ọkùnrin tí mo mọ̀ láyé yìí, wọ́n máa ń ní time fún ìyàwó wọn.
Tí n bá ti máa ní time fún ẹ ńkọ́, o mọ iye hours tó fi tọ́jú tọ́mú tọ́ gbogbo ẹ̀. Èmi láyé yẹn tó bá yá yín ẹ̀ bá mi dì mọ́.
Ṣé bóbìnrin lèmi? Ah, máa yìí ó ní problem. Ẹ ní problem. Ìwọ náà gbé báàgì fún mi jọ̀wọ́, máa ṣe bí ọ̀dẹ̀. Lílọ ni mò ń lọ yìí. Tí n bá ti jáde tán, gbogbo ohun tí mo ní kó ṣe ni kó ṣe. Ajá ìgbọ́dọ̀ jẹun. Tí n bá ti wá lọ tán, kó wá máa tójú bọlé, kó bá yàn rẹ́ kiri ládùúgbò. You meet me well.
Wúmọ̀ yìí dá mi lóhùn.
Ẹ jáde sísà.
Màá jáde, irọ́ mi ò jáde. Ṣíkìtì fún mi jọ.
Ní ọjọ́ tí mo rò pé kánjú wáyé. Ìgbà tẹ bá dàgbà ìyá àwọn ọmọ tí gan lè bí mọ́ bẹ́ẹ̀ tó máa ṣe.
Ẹ dáhùn sà. Ẹ má pẹ́ o. Gbogbogbò ẹ sí mi. Wá. Ìbàdí máa wú ìyá máa wù.
Ṣé kò rẹ̀?
Èsì kankan ìṣe mí.
Èmi ló ń larúkọ mọ́ lórí báyìí.
Sórí mo ti máa ń sọ náà látọjọ́ ìtìpẹ́. Mo ti mọ̀ pé ọjọ́ kan máa wà, ì máa jẹ́ pé àwọn màdàmú àti ọ̀gá gbogbo wọn máa jáde. Ì máa jẹ́ pé mi àti ẹrù máa kù nílé gbogbo. Sórí kinní kan wà, àtijọ́ mo ti dádùgbò, n kò rẹ́ni kankan ìgbádùn. Ọmọ yìí máa ń kiri búrẹ́dì wà bí. Ìṣọmọ rè, ìbàkọ́lọ̀ mi mu. Sórí nǹkan kan wá wà ìjà jùlọ yìí jẹ́ pé mo fẹ́ sọ fún ẹ.
Mo ń gbọ́.
Ó rí pé mo nífẹ̀ẹ́ ẹ, mo fẹ́ ká máa fẹ́ ra.
Tí ò bá kí n ṣe pé inú ẹ̀ bu òórùn sá. Wàá wò mí ṣùṣùn báyìí, wàá sọ pé o nífẹ̀ẹ́ mi láti bo síbo náà gbọ́, láti bo síbo. Lémi tó jẹ́ wípé àwọn ọ̀gá ẹ̀ ló ń pè mí nígboro.
Ìyẹn ọ̀gá.
Ẹ àwọn ọ̀gá ẹ̀ nígboro, àwọn tó ju ẹ lọ, àwọn tí ná brọ̀dá ẹ̀ ló ń pè mí. Condition ló fa gbogbo ibi tí mo wà yìí, ìwọ wá ń dẹnu kọ mí, ẹgbẹ́ ń bíbo.
Kípadà dè ṣé ọkùnrin kò ń pè mí mo pè mí ẹ, mo nífẹ̀ẹ́ ni, mo dẹ̀ fẹ́ kájọ wà.
Ọkùnrin ń pò obìnrin bọ̀, wàá wá ṣàìsí ẹ̀ náà, wàá wá ṣàìsí ẹ̀ ní wo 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 wo. Sórí wá rí àwọn ọmọ oníbírẹ̀dì yẹn gangan, àwọn yẹn ló máa padà ló máa lọ bá. Ṣọ́rọ̀ mi ti yí ẹ, ṣé wá rí wá gbọ́ dáadáa. Débi bá ti ń pa ẹ́, débi bá ti ń pa ẹ́, pè mí, màá bẹ́ẹ̀ gbé oúnjẹ láti inú ilé, màá bẹ́ẹ̀ gbé wá sínú kéèjì tó fi ẹ́ pamọ́ sí. Ìwà aláìlọ́pọlọ òpò yìí, èmi tí wọ̀ ó máa tí ẹ̀ kó máa bàjẹ́ o.
Òbí àgòrè máa dáàdì ẹgbẹ́ yìí. Èmi máa wò mí.
Doro Gucci, Don Doro Gucci, Doro Jazzy, Doro Boss, Doro Big, you know say Doro heavy, Doro Skiffle, you know say Doro bloody, Doro get the biggest level where you know for us. Doro push pass anybody wey Doro meet. Doro gather pass anybody for the gathering. Doro get money pass everybody, yeah.
Doro, Doro Gucci, oh. Doro, Doro Gucci, oh.
Doro, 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 Gucci, mama, mo. Doro, doro, Gucci, boy, yeah, oh. Doro fresh, Doro big, Doro flashy, Doro classy, Doro fine pass anybody, Doro see. Doro get pass anybody, Doro.
Follow the ladder, follow the ladder. Doro deliver, she no dey tire. Doro hot, Doro Minado, Doro fine, Doro Doro Gucci, yeah. Doro me, Doro you.
Ṣọlá Bímpé. Ṣọlá Bímpé.
Ṣọlá, ó ga ọ́. Ojú ẹ̀rọ. Kí ló wá ṣe bí?
Mo kàn wá ṣe shopping lóní ráńpẹ́ ni.
Èmi náà ní kí wàá mú ọ̀nà tuntun bẹ́ẹ̀ ni.
Ó ti wá di madam gidi gan ni o. Bó ṣe tóbi tó.
Ó lágbára ọ̀rẹ́ mi. Ah, báwo ni? Lẹ́yìn àkọ́kẹ́, ọkọ̀ àkọ́dé ńkọ́, báwo ni?
Ìdùnnú, kí ló ń ṣe gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi pẹ̀lú ọ̀nkọ́ Àkàndé gan? Ṣé mi ò sọ fún yín gbà yẹn ni pé mi ò ní Àkàndé fẹ́? Gbọ́láhàn lọ́kọ mi. Gbọ́láhàn ni mò ń fẹ́ ọ, mi ò fàkàndé o.
Ṣé tí ìgbín ẹ̀ tẹnu mọ́gì ògùn ni?
Ah, mo gùn o. In fact, èmi àti Gbọ́láhàn à ní pẹ́ ṣe wedding.
Ẹ wedding. Wedding.
Jẹ́ ń gba nọ́mbà ẹ̀ sódà máa lè pè é. Tẹ̀ sí bíbá yìí. Ṣọlá. Ṣọlá.
Èmi náà ti wed. Mo ti bímọ. Àwọn tẹ̀sán ẹ̀fẹ̀.
Ṣọlá ló ní kíákíá ló fi ṣe ni.
Ọlọ́run. In fact, mi gbọ́dọ̀ má wá síbi wedding.
O gbọ́dọ̀ Àsọ̀rọ̀ lórí fóònù.
máa pè é.
Gbọ́ sí mi débi mọ́tò.
Bíi pé ọ̀gá o.
Ó darí ọkọ mi.
Dádì, ẹ̀yin ni ẹ máa ń sọ fún mi látijọ́ yìí pé ẹ kí n mọ́kọ wálé o, àsìkò ti tó ẹ kí n kàn wọ́n. Náà mo ti ṣetán láti ṣèfẹ́nu yàn. Gbọ́láhàn rẹ̀, ọkọ àfẹ́sọ́nà mi.
Ọ̀lẹ́ bàbá mi má dáwọ́ ọlá tẹ́lẹ̀. Inú mi ti ẹ̀dùn láti mọ̀ ẹ́ lénìí. Wo Gbọ́láhàn, èmi ò lánàá o. Bó ṣe ń wò yìí, èmi ni mo bí, èmi tí mo bí Adébímpé ni mo bí ìwọ náà. Àti pàápàá téèyàn bá máa fẹ́ ọmọ mi. Afẹ́ mi pẹ̀lú ẹ o. Bó ṣe jẹ́ nìyẹn.
Gbọ́láhàn. Bí mo tiẹ̀ ṣe rí ojú ẹ̀, mo rí pé ọmọ tó Gbọ́láhàn ni. Dẹ̀pọ̀ ọmọ gidi náà ni wọ́n náà jẹ́. Sórí Adébímpé tó ń wò yìí, ah, mi ì fi báyọ̀ ṣeré o. Ẹ̀mí mi ni. Tó bá lè bá mi tọ́jú ẹ̀, inú mi á dùn. Ara gan ọ̀fọwọ́ àná mọ́ ẹ, ọwọ́ ọmọ la fi mú ẹ. O ti gbọ́ tí ìyá ẹ̀ náà sọ, bó ṣe jẹ́ nìyẹn. Ètò jújù ń bẹ̀. Bẹ́ẹ̀ bá ní ká fún yín lọ́jọ́, àmọ́jọ́ fún yín. Bóyá kò dẹ̀ lọ sọ fáwọn ọmọ mi náà ká mọ̀ ètò bá fẹ́ ń bẹ̀. Bó bá ní sìn, sí tá a lè ṣe.
Èèyàn kékeré nìkan. Àwa la máa fún yín lọ́jọ́ tẹ́ máa wá. Sọ̀rọ̀ mi yí ẹ bẹ́yẹn. Kó tó wá dìgbà yẹn, sọ fún mọ́mí àti dádì pé àwa náà fẹ́ rí wọn o.
Ẹ ṣé gan ni ma. Ẹ ṣé gan sir. And sir, ṣe rí.
Àti bí pé
Sí mi báwo ni?
Ṣé mi wo bó ṣe rí? Kí ló dé tó tún un lérí báyìí?
Ẹ mọ́mì, mo ní Kí n kọ́.
Máa lọ. Máa lọ nù.
Wo bó ṣe rí jábàjábà.
Yes sir. Ṣe rí títí àwọn òbí mi yẹn, kódà àwọn ganan ní pé kí n wá mọ̀ yín so that àwọn á lè mọ time tẹ́ máa wà nílé, káwọn náà ba lè wá yọjú sí yín. Adé lè mọ bá ṣe máa ṣe àwọn preparation nípa ti introduction àti engagement wa. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ tẹ́wọ́ gbà mí, ẹ ṣé gan. Èmi náà wá ń ṣèlérí fún yín pé màá ṣọmọ fún yín kalẹ̀.
Ọ̀dà.
Ẹ ṣé gan. Ẹ wò mí o.
Ẹ kò ṣe jẹ fún ẹ. Adébímpé, ó yá wọ kitchen báyìí. Ohun tí ọkọ ẹ bá fẹ́ jẹ kó lọ ṣe fún un. Mi ìṣàgbọ́dọ̀ ṣe ń jẹ fọ́kọ lọ́kọ àbáwọ̀.
Bọ́ síbí, bọ́ síbí, bọ́ síbí. Number one, ló gbúrò mọ́tò mi pé mo drive. Number two, kí ló kó sí? Níbo ló ti rí aṣọ wèrè tó wọ̀ lágbólé onígbàgbọ́?
Ẹ mọ́mì, ìjọ tí àǹtí Bímpé tán mú òǹkú wálé, ìjọ yẹn tẹ́ fi wá bú mi pé ẹ̀ láìkí bí mo ṣe múra, bí mo ṣe rí. Àǹtí Bímpé náà wá promise mi pé àwọn bá mi kó àwọn aṣọ wá níjọ́ yẹn. So lẹ́yìn ìgbà yẹn tán wá wá sí ọ̀dọ̀ yín, ìgbà yẹn náà wá bá mi kó àwọn.
Kò wá sí mi bẹ́ẹ̀, ilé yìí fìdílé yìí nìkan ló wà bẹ́ẹ̀.
Èmi wà ń bẹ̀ mà.
In your life, jẹ́ kó jẹ́ first and last. Má jẹ́ rí aṣọ wèrè yìí lára ẹ̀ mọ́. Nínú ilé onígbàgbọ́. Or else máa yá mọ́ ẹ lára.
Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ lọ́mọ bẹ́ẹ̀ ṣe máa fọkàn yẹn fún mi. Gbogbo inú ẹ̀ ní kò mọ̀. Ó ti yí ẹ̀ ń sì kẹ́tù ṣe.
Wọ́n kú gbogbo ẹ̀ mọ́tò ti tó ó jàre mọ́ ní
Ẹ̀dẹ̀ wá dọ́wà jókòó látàárọ̀, a dẹ̀ dúró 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 dúró, ẹ̀ jáde.
Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Kò sí nǹkan kan tó ṣe. Kò sí nǹkan kan. Kí ló dé tó wá múra báyìí?
Ṣé bí wọn náà ló ní kí wọ́n wá léèsì kan wọ̀?
Mo ní kó wá léèsì wọ̀. Mo sọ fún ẹ wípé kó wọ léèsì tó dáa.
Ṣé lè yóò dáa ni?
Ṣó ti múra patí báyìí?
Mo ti múra, kí ló tún kù?
Jọ, ṣé tẹsẹ̀ yìí náà ló fẹ́ wọ̀ sí?
Ṣé lè yóò dáa ni?
Òun ló ń wọ̀ tẹ̀lé mi lọ. Nǹkan tí ń ṣe ẹ̀ òye mọ̀ ni. Nígbà tí mò ń lọ òde àwọn tó important, òde ìyàwó ni mò ń lọ, kì í ṣe òkú ọ̀fọ̀. Mi ì sọ pé àlọ́ kọ́lọ́fọ̀ kò wọṣọ.
No problem.
Guy, take me along.
Ló ń ṣe ẹ obìnrin, kí ló ń ṣe ẹ, kí ló ń ṣe ẹ?
Take me along. Wọlé, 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 take me. Wọlé, tóbi nù.
Nǹkan tó fi máa ń mú mi mọ́lẹ̀ náà.
Máa lọ síta, máa gbé ta.
Ṣorí kò ti change. Àkọ́kọ́ náà, ìwọ náà rí bí ìmúra ẹ ṣe change. Skin ẹ̀ gan tún yàtọ̀.
Ẹni tó bá rí ẹ gan, wọ́n á mọ̀ pé you know?
Ẹ wo, ẹ wo, ẹ wo àǹtí, ọpẹ́lọpẹ́ àǹtí Bímpé lára mi. In fact, àǹtí yẹn nice sí mi gan. Wọ́n mú mi lọ sí ọjà báyìí, wọ́n ra aṣọ fún mi, wọ́n ra bàtà fún mi, wọ́n tún mú mi lọ sí salon, wọ́n tún ṣe irun fún mi. Níṣẹ́ náà ń ṣe mí bí ẹni wípé inú ìyá kan náà láti jọ jáde. Ẹ wo àǹtí, ẹ ṣáà máa bá mi dúpẹ́ lọ́wọ́.
Ìdẹ̀ṣẹ̀ wá wà níbẹ̀ yìí. Ìwà tó ti ń wò ní dáadáa náà ló fi mọ̀ má bàa rẹ̀ jẹ́ ń bẹ̀ o.
Ẹ trust me, ẹ̀yin lẹ tún sọ̀rọ̀ báyìí.
Má mú kan mọ́ kan o.
Ẹ mọ̀ pé ọmọ jẹ́jẹ́ ni mí láti ilẹ̀ tẹ́lẹ̀ náà.
Mo jẹ́rìí ẹ̀ náà mo tún ṣe ń sọ. Mo kí ẹ lẹ́yìn you know.
Ẹ bẹ́ẹ̀ ni, but àǹtí, mo máa miss.
Èmi náà miss ẹ, mo dẹ̀ tún máa miss ẹ.
Ó ń ṣe mí bẹ́ẹ̀ ni pé kí n má lọ mú.
Wo làbúrò má wàá lọ. Èmi náà mo wá sèkó náà máa rí ẹ.
I promise.
Definitely máa wà.
Ẹ máa dọ́dọ̀ wa. Ẹ gbọ́dọ̀ má dọ́dọ̀ wa.
Màá dọ́dọ̀ yín. Màá dọ́dọ̀ yín.
Máa miss ẹ. Ẹ wo, jẹ́ kí n tètè máa lọ kántí tó máa pè.
Kó take care rẹ o. All right. Kò bí èbọ̀ làwọn aṣọ ẹ o.
Yes, ma.
Kó take care.
Ó dàbọ̀ ma.
Bye.
Ta ni o?
Ẹ̀yàn àti síbí nǹkan.
Ọ wà ní. Àǹtí Síbì. Àǹtí Síbì.
Ta ni ẹ?
Èmi ni mà.
Ah. Ọlámilékan lè kó so. Báwo ni?
Àwọn madam ló sanwó dísù fún wọn ní kí n gbé fún yín mọ̀.
Ok, àǹtí ló ní kó gbé fún wa.
Bẹ́ẹ̀ni mà.
Ok. O ṣé jàre.
Yes ma.
O ṣé.
Yeah.
Ó yá, wá gbà náà, wọ́n gbà sí yàrá jẹnẹrétọ̀.
Ẹ mà, èmi ti fẹ́ máa lọ mà.
Ah, ó ti ń lọ. Ok, jẹ́ bẹ́ẹ̀ ṣì wọ́n gbé yẹn lọ. Ok, o ṣé Lékan. Kódà sínú jẹnẹrétọ̀ o.
Ah, báwo ni?
Mo all right.
Okay.
Mo okay.
Ta ló wà lé?
Àǹtí wà ní.
Oh, ọ̀gá wà ní. Ah, báwo ni? Aṣọ wa. Bá mi wo bí ẹnu géètì àwọn kan gbé àwọn ilẹ̀ kan síbẹ̀ yẹn mímọ́ tó máa ṣe wọ́n máa sún sẹ́gbẹ̀ẹ́ lọ́hùn. All right then.
Tó fẹ́ spread cross infection bí báyìí, kí ló ń ṣe ẹ náà? Ọlọ́sí tó.
Ẹ fọkàn yín balẹ̀, Ọlọ́run á sọ̀rọ̀ láyé àtàlùfíà, ègbó ìyàwó kúkú fẹ́ jẹ. Ọlọ́run á ṣe ní rọrùn. Lórí kìkẹ́.
Tẹ̀lé ibi tá a dé ní báyìí sí. Pé gbogbo ẹrù ọmọ everything báyìí ní láti lọ sí ló bá mi get everything wa, because any moment from now ó possible ó máa bímọ.
Ẹ sà, ṣé pé ó ti fẹ́ bí?
Bí mo ṣe ń sọ, any moment from now.
Kí ló ń ṣe farabalẹ̀, kí ló ń fẹ́?
Fatai.
Fatai yìí ni.
Yẹmí.
Kí ni ká mọ ẹgbẹ́?
Mi ò mọ̀.
Mọ́kà tán fún yín kọ́.
Ẹwọ bẹ́ẹ̀ mi rí.
This goes out to the beautiful girls around the world. Love you to the bone, girl. You see me say yeah, yeah, yeah. Oh yeah, yeah, yeah. Yo, you see me say yeah, yeah, yeah. Yo, girl, oh yeah, girl. Oh yeah, yeah. Gbamu boshari n'elu nne m gbamu boshari o. Gbamu boshari o n'uwe nne m gbamu boshari o. Everything you do is alright, alright. So long as you go be my wife, yeah, yeah, yeah. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright, alright. Gbamu boshari n'elu ụwa nne m gbamu boshari o. Gbamu boshari o n'uwe nne m gbamu boshari o. Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. Yeah, true love never part for life, alright. Thoughts of you and I will keep me always suffocating. Never coming close, your papa stay policing. I sight you from afar, but you always on the run. Yeah. Oh my God, steady walking in the fun. Made up in the worst time anyway. Maybe on the patience with the pain. Yeah. Give me all attention, so delay. We gon' live for life, no parting ways. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it. This is what my heart just keep on yearning for. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it.
Máa kú dà tí màá fún ẹ̀sìn wàhálà kù ni. Kí ló ṣe ẹ́? Báwo ṣe? Bó ṣe ń ṣe yóò jẹ́ káyà mi máa já. Ò ní rí bí wọ́n ṣe ń jábọ́ lára kìtìkì ní ìjọba Ọlọ́run á ṣe. Kọ́ gbé kíni jáde. Ẹlẹ́dàá mi ò ní jẹ́ kó. Báwo ní rí? Kí ni màá tó wá ṣe? Lọ́kọ̀ mi
Ìwé fẹ́ yín balẹ̀ jáde, kò sí problem. Ẹ farabalẹ̀, kò sí problem. Ah, màmá, mo pe agbègbè náà lánàá, ó kàn rí mi kò gbé, kí ló dé?
Ẹ wò, ẹ fi gbọ́ láwọn lọ. Ní tó bá yẹ kí ẹ ṣe lọ́rọ̀ tèmi yìí, kì í ṣe ní mo bí. Èmi ni mo bí ẹgbàá. Ní tó bá jẹ́ ṣíṣe ní kẹ́ máa mọ̀ lọ́wọ́ gbọ́ láwọn
Ẹ má wọrí, kò sí problem. Ẹ madam, má wọrí, kò sí problem. Màmá, ẹ bá ṣe fẹ́ rí mi lẹ́sìn.
Kò sí tí mo ṣe. Òun àti pé jáde. Ọba dọ́kítọ̀ yọkọ mi yọkọ mi. Olúwo ẹlẹ́dàá mi máa ṣọ́.
Màmá, ṣe rí ibi tọ́rọ̀ dé dúró báyìí sí? Àdúrà lẹ máa lọ máa gbà, ẹ máa kún fún àdúrà gan. Bẹ́ẹ̀ ni màmá.
Lórí ọmọ mi.
Ṣe rí, ó jọ mí lójú gan-an pé
Gbọ́láhàn lè ṣe bẹ́ẹ̀ yẹn láti ìjẹta?
Dókítà, ṣé ẹ rí ti Gbọ́láhàn yìí? Ẹ fi yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Màá kọ́kọ́ lé akátá lọ́nà kí tó wá fàbọ̀ bẹ́ẹ̀ díẹ̀.
Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ó ní bí abiyamọ tó lè ṣe tẹ́ ẹ ṣe yìí. Ẹ màmá, bẹ́ẹ̀ n tí màá sọ fún yín jùlọ ni pé ẹ jọ̀ọ́, ẹ máa ní láti kún fàdúrà gan, torí àwa ń gbìyànjú ni, Ọlọ́run ló ń ṣàmì sí.
Lọ́pọ̀ ẹni kì í lọ gbàdúrà. Ẹ wò ó, tó bá ṣẹlẹ̀ gan ní ká ẹ sọ fún mi. Mi ò bíjọba méjì lọ, ọkùnrin kan, obìnrin kan. Ẹ wá lè kí ẹ máa gbàdúrà ẹgbẹ́ mi láti dúró.
Àdúrà ni tó wà nílẹ̀ nílò. Ọlọ́run á dẹ̀ gbà fún wa. Ọlọ́run á gbà fún wa. Ẹ̀kọ́ ìyẹn ẹ̀kọ́ ṣáà máa fàdúrà ràn wá lọ́wọ́.
Kí n máa lọ gbàdúrà. Ó ti dá.
Ẹ má sùn.
Ìpè mo fẹ́ sùn fún ẹ ṣé mo nífẹ̀ẹ́. Ẹ ṣé o.
Mi ò rí nǹkan kan. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, mi ò rí nǹkan kan, pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ìtókù kọ̀. Alájà, mo dúpẹ́ tí mo fẹ́ rí ẹ. Kí ló dé kó tó múra báyìí? Ayé mi ti bàjẹ́. Ọlọ́run lè jẹ́.
Kí ló ṣe é?
Alájà, pípé wà lọ sí láti jẹta ló sí ọ̀rọ̀ bí tí ò bímọ.
Ní agbára Ọlọ́run, àgbóhùn yá àgbóhùn ọmọ, ẹ sì àtẹlẹ̀ láyọ̀.
Ó ti kọjá bẹ́ẹ̀, dókítà ló pè mí. Dókítà ní kí n lọ máa gbàdúrà. Ó dẹ̀ ti wá yé mi wípé àfi kí n lọ fọwọ́ lébọ̀ ní sọ̀rọ̀. Níbo ni mo fẹ́ gbégbà ní ọmọ bí kankan lẹ́yìn Ọlọ́run ìwọ ló kúkú gbà mí.
Ìyá bí ó dé pé ṣé ọ̀rọ̀ tó wà ní kì í ṣọ̀rọ̀ ẹkún o.
Jẹ́ kí n ké.
A ní kì í ṣọ̀rọ̀ ẹkún o, lè tún ké kì í ṣọ̀rọ̀ ẹkún. Ẹkún kọ́, àdúrà ni kò máa gbà, àdúrà náà ni. Mo ń bọ̀.
Àní sọ̀rọ̀ yìí. Sọ̀rọ̀ yìí. Gbogbo orí tó bá mọ̀ mi dé. Gbogbo orí tó bá mọ̀ gbà mí. Ṣàánú mi yóò lẹ́yìn kan lẹ́yìn Ọlọ́run ìwọ ló kù. Lẹ́yìn Ọlọ́run ìwọ ló kù o. Lẹ́yìn Ọlọ́run ìwọ ló kù.
Mo bọ̀, mo bọ̀.
Ókè mà. Lórúkọ Jésù Olúwa alágbára Olúwa jẹ́wọ́ rẹ̀, Olúwa jẹ́wọ́ rẹ̀, Olúwa rẹ̀ Olúwa jẹ́wọ́ rẹ̀, Olúwa jẹ́wọ́ rẹ̀, Olúwa jẹ́wọ́ rẹ̀, Jésù Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Ìyá wa, ẹ̀mí náà làyè ń sọ fún mi. Aláburú kan wà ní ọ̀dẹ̀dẹ̀ yín tó ń rọbí lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí báyìí. Ìyá wa, ṣùgbọ́n ìbá dáa kẹ́ ẹ táwọn sọ̀rọ̀ kẹ́ ẹ yára báyìí. Ìjábọ̀ wa léwu o, kẹ́ ẹ lọ pé wá sílẹ̀ àdúrà. Nítorí pé ẹ̀mọ́ náà ti sọ̀kalẹ̀ láti tú sílẹ̀. Láti jẹ́ kí ọmọbìnrin náà fọwọ́ bí láyọ̀ àti àlàáfíà ẹ lọ gbé wá sílẹ̀ àdúrà. Ẹ̀yin ọmọ ọkọ Ọlọ́run, ẹ̀mí wọ́n sọ̀kalẹ̀ ní wákàtí ìrẹ́ ẹ̀dá orí ìránṣẹ́ yìí, olùwàgbọ́ ìdílé rẹ̀ jẹ́ àgbà.
Ọlọ́run alágbára ẹ̀yẹ Ọlọ́run tẹ̀lé bàbá tó pọ̀ nípa àṣẹ ẹgbẹ́ ó yá máa ṣiṣẹ́ ọwọ́ rẹ̀.
Mo mọ̀ pé odò tí yìí o. That smells so sweet. Ó mọ̀ pé ó kàn bó tálẹ̀tì mọ́ ara rẹ̀ ṣá. Ọlọ́run gbọ́.
Ọ̀gá, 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 kí lẹ̀ wá ilẹ̀ ń? Kí ló lè tó ilé yìí? Kí ló lè tó iná?
Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Ṣé bó ṣe wà yìí? Wá kí n sáré fún ẹ láwọn treat kékeré kan yìí náà.
Èmi gan understand. I don't mind.
Don't mind. Àṣé iṣẹ́ ọmọ mi.
Ó yá máa ṣiṣẹ́ ọwọ́ rẹ̀. Wọ́n
Àmín, àmín lórúkọ Jésù. Ìyá wa, ẹ̀mí Ọlọ́run sọ fún mi lójú Ọlọ́run mẹ́ta lọ̀kan
Àwọn ènìyàn wípé àwọn mẹ́ta ni wọ́n ń gbé inú ilé kan náà papọ̀. Tàbá fẹ́ fún ọ̀rọ̀ èkó ní ìyẹnjú àfi káwọn méjì tó kù kan débí ní kíákíá báyìí báyìí báyìí. Ẹ̀rù tọ́ lẹ sọ, àwọn mẹ́ta ló ń gbénu lé lóòótọ́. Màá lọ káwọn méjì yòókù wá. Ẹ lọ mú wa wá nísìnyí.
Ẹ̀yin ẹ lọ, ìyá dúró tì. Ẹ má pẹ́ o.
Níbo wá ní Símbì lè bá? Ibo ni Gbọ́láhàn kan lọ? Bí Gbọ́láhàn bá tiẹ̀ jáde, ṣé Símbì náà tún jáde ní tán mú gbogbo ilẹ̀kùn ní tán sílẹ̀ báyìí? Ọmọ Símbì ṣáà tiẹ̀ ń dára.
Ó ní ṣe mi lè ṣe. Ó ti gùd jù.
Gbọ́láhàn. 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 Kí lè rí? Ìwọ àti Símbì ọmọ náà. Kò ṣe fífi rò. Ìyẹn tí ẹ̀kọ́ lọ́rọ̀ tó wà lẹ́sìn. Láti jẹta, níyàwó ẹ̀ ti wà níbi tó wà. Ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan òun ló wà. Ó sílẹ̀ síbẹ̀. Wọ́n á jókòó sí síbi ọmọdọ̀. Ọmọ ọ̀dọ̀ ìyàwó ẹ̀. Ah! Ẹ̀ ń dà. Wọ́n ní kó yín wá. Ó yá yá yá, ẹ̀yin méjèèjì náà ni wọ́n ní àkó wa. Ó yá. Ẹ nìṣó nìṣó nìṣó. Pásítọ̀ ní ìṣàwọ̀. Ó yá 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 yá, báwa bí àyàwó ẹ̀. Ó yá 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 yá. Ẹ ó dà. Ọkọ ọ̀gá àwọn Símbì. Ọkọ ọ̀gá ẹ̀. Ayé yìí ti bàjẹ́. Ayé ti dorí kodò. Ẹgbẹ́ náà!
Ṣé ká lọ?
A ní choice, my sweetheart. A ní láti tẹ̀lé wọn ni. Torí tí a bá lọ ń sọ onísọ lẹ́nu ni wọ́n. Èmi náà kàn máa sọ lẹ́nu.
Ẹ máa bẹ̀rẹ̀ máa bẹ̀rẹ̀. Ẹ kó wọlé. Mo ti kó wọlé o. Ẹ dá sọ fún Ọlọ́run. Ó yá, ẹ̀mí bí wọ́n tan ìmọ́lẹ̀ sí inú ìrìn àjò yìí. Àwọn tó wà nínú òkùnkùn. Gbogbo tó bá pamọ́, ó yá kéde lónìí yẹn lọ, ó yẹ fi hàn, ó yẹ kọ́. Ọlọ́run tí kò láṣẹ, ó yá, ó yá, máa túṣe ọwọ́ rẹ̀. Ọlọ́run sílẹ̀, Ọlọ́run ṣiṣẹ́ ọwọ́ rẹ̀, Ọlọ́run ṣiṣẹ́ rẹ̀, Ọlọ́run ṣiṣẹ́ rẹ̀, sílẹ̀ ìyanu rẹ̀, Ọlọ́run ṣiṣẹ́ rẹ̀. Jésù Olúwa wa. Àmín.
Àmín, àmín lórúkọ Jésù.
Praise the Lord. Hallelujah. Ìyá wa. Lọ́jọ́ náà mẹ́ta lọ́kọ̀ọ́ bá àgbẹ̀dọ̀ pè jẹ́rìí rọ. Èmi náà àlàyé fi yé mi wípé ọmọbìnrin yìí ó ṣe ohun ìkọ̀kọ̀ kan pamọ́ tọ́wọ́ sí Ọlọ́run tí ò sí ẹ̀dá alààyè kankan. Àkó jẹ́wọ́ ń bá àwọn wípé
Irú kọ̀kọ̀ wo ló ṣe tẹ́mi tí mo bí ẹ mọ̀? Ṣàánú mi, Adébímpé, mo fẹ́ kó o jẹ́wọ́ báyìí, jẹ́wọ́ jẹ́wọ́, ṣé orí pọ̀ tó wà jẹ́wọ́.
Sọ̀rọ̀ ẹgbà ní ìdààmú àṣẹ kì í. Òkúkú títí ẹ̀ sọ nǹkan tó bá wà bẹ́ẹ̀ sọ síta o, nítorí wípé ìnira yóò ti pọ̀ jù tèmi o, sọ síta báyìí o kí gbogbo wa gbọ́ àbí.
Màámi. Ìfẹ́ ni, ìfẹ́ ni, ìfẹ́ àníjú tí mo ní sí Gbọ́láhàn ni ló jẹ́ kí n ṣe nǹkan tí mo ṣe.
Láti bí lọ fàájì yìí o. Àwọn tó bá ṣiṣẹ́ dídí ẹkú lásìkò ìgbádùn ni. Tó máa fi táyé náà. Ní kò sí bí ọmọdé ṣe mọṣẹ́ ṣe tó, àsìkò ìgbádùn gbọ́dọ̀ máa kírètì ẹ̀ ni. Kẹ́ mo ti mọ̀, bó dẹ̀ ṣe rí nìyẹn.
Bó ṣe máa jẹ́ náà nìyẹn.
Àwọn akóbúrú jídélé ni ó mọ̀ ṣàṣàmùrà kò ní gbẹ láéláé ẹlẹ́dàá.
Sin. All everything.
Chairman, ká tó bẹ̀rẹ̀ sí máa rò lórí nǹkan tí a bá wá síbí, ṣé kò sí ẹni àlejò kankan?
Come off it. We are free. We are free.
No, chairman. Mo passive aroma kan.
Wọ́n ń gbọ́ òórùn kankan bẹ̀ yẹn. Anyway, sórí ẹni tí ó ń ṣe oúnjẹ tí wọ́n ń gbóòórùn yẹn is the blood of my blood and the flesh of my flesh. So we're free. Ẹ má worry. Yeah, open the deal. Yeah.
A ti ṣiṣẹ́ bó ṣe yẹ ká ṣe ṣe.
That's good.
The deal has been done. Lórí ẹ̀sìn a ní ẹnìkan fún wa US$3 million, ìkan fún wa US$5 million. A ní problem pẹ̀lú one of our clients, 2 million ló kólẹ̀.
And chairman, that's Mr. Williams.
Williams again? Williams?
And ẹ̀yin dẹ̀ lẹ́ ń fà á ti supply ẹ̀. Dídé tàbí ní ìṣe ìgbà fún ìkíní lára client kan èyí tí ìwà dá òun lọ.
Oh, man, don't give me this trash. Mo ti sọ fún ẹ ní ẹ̀kẹ́ tí understand principle ni.
Bàbá, ẹ má sọ bẹ́ẹ̀. Bàbá, ẹ má sọ bẹ́ẹ̀. Ṣe rí business tá à ń ṣe pẹ̀lú yìí, life and death ni. It's between life and death. And this particular guy, if not because of your relationship with him and the way you presented him before us, that the way you present here pẹ̀lú wa ni. News máa bá pọ̀ láti ọjọ́ ìlú lọ́wọ́ wọn. Kí ni a fi lè fi lẹ́nu wàá jẹ́ fún fẹ́ news. This is 10 million or US$15 million.
Now look, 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 gentlemen. Ẹ ti deliver, ẹ ti dispatch. I've been expecting my return and nothing to come short of that. And you caused it, sir.
Ẹni sir, ẹ má bínú sir. Ẹ jẹ́ kó jẹ́ first and the last. Ẹ bá sọ fún Mr. Williams àbí kí ló ń jẹ́ yẹn. Trash ti ń pọ̀ pẹ̀lú wa o, ẹ̀yin lè dẹ̀ fa o. Tí ó bá jẹ́ torí tí ilẹ̀ ìbílẹ̀ ọdún, á dí pẹ̀lú ẹ̀gbọ́n, ṣé ìyá wèrè ni?
Oh God, damn it. You done? I have a total of US$10 million here. Yes. All right. This is cool money.
Ẹ bàbá, ẹ mọ bàbá tí ká jókòó ká máa ká ṣe nǹkan bóyá ká yẹ ṣe lọ.
Ẹ mọ nǹkan tí a máa ṣe. Ẹ wá padà lọ sílé, ẹ lọ relax. Then ẹ expect alert lórí àkáǹtì yìí. Yeah, on your different accounts. Yes, alert on your accounts.
Yes, sir. Jẹ́ kí kò sáré jẹ́ kí wọ́n mọ nǹkan kan. Chairman, ó yẹ kẹ́ mọ̀ wípé tí ìtajọ́ ń ṣe tá a pè ní chairman yìí, life and death wà láàrin ẹ̀. Ẹ̀rẹ̀ ti sọ kìíní kan fún wa lórí Williams, ẹni supply and return. Ẹ sọ pé Williams ṣe exactly ẹsẹ̀ nígbà tí wọ́n ẹ̀ sí bó ṣe wà ẹ̀ ẹ̀yà kò ní ọ̀bẹ ká ṣá ṣe ká ṣe.
Chairman, ó yẹ kẹ́ ti mọ mi ò ní bank account, mi ò ń kówó lọ ní ìfowópamọ́, pocket mi ní bank account mi.
Ilẹ̀ láìkó owó, ẹ ti láìkó owó jù. Èmi máa kàn pull lex ni. Sọ́ọ́ni bó ṣe wà yìí, just like you rightly said, Don, a máa pín bí ó ṣe tó àti bó ṣe yẹ. But tó bá jọ ọ̀lẹ́ jẹ́ ká pàdé ní base. Then, base.
Base, baba.
Yeah, base.
Kò lẹ́ni kọjá base.
Base, I repeat.
Baba, ìmọ̀jọ kọjá base yẹn o.
The big boys.
Guys.
See. Big boys.
Dollars. Down. Gbígbé. Gbígbé. Ẹ wò sẹ́rí gbogbo gbogbo lè gbé kútú òfin yìí sọ́ọ̀lẹ̀ lásán ni. Ẹ báyìí sọ́ọ̀lẹ̀ báyìí ẹbí tó fọwọ́ dáadáa o, kẹ má fi kọrun bí ẹ báyìí fọwọ́ nǹkan nu yóò jẹ ni.
Bàbá, ẹja mi lóhùn. Ẹ fún mi change.
Ẹ má bínú.
Ṣé mo fẹ́ gbọ́ mi ọmọ tó ń ṣe tẹ́lẹ̀ kí n tó wá bá yín?
Ẹ má bínú.
Ẹ dá mi lóhùn jàre.
Jògbòjògbò ó pa á.
Pẹ̀kú bí ẹlẹ́ẹ̀dẹ̀ kan já.
Bo ni eléyìí tí ẹ̀dá wa gbà lọ sí?
Bímpé! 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 Yeah. Bímpé! Yeah! Yeah!
Parí tó mọ jẹ náà ló pa ẹ̀.
Mo fi ẹ̀tọ́ mo sọ fún ẹ pé mo ní mi ò lè fi bẹ̀rẹ̀ sí ní ojú òun ojú òun. Tó bá jẹ́ ipò ti dẹ̀ lẹ́yìn mi ni tó máa tẹ̀lé mi ṣóṣòṣò kiri báyìí, bóyá ò ní rí kú fà báyìí. Bọ́ tẹnìkan bá bàjẹ́ ẹlòmíì lè dà nǹkan tó wọ́n jẹ́ òun ló pa ẹ́ àkójúkọ ẹ̀ lọ́nà. Bọ́lá kí ló tó ń pa báyìí? Kí ló ṣẹlẹ̀?
Torí Ọlọ́run fi bẹ́ẹ̀, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ ọ́ nítorí Ọlọ́run jọ owó yìí, owó yìí, owó yìí, owó yìí bí kò bí.
Dọ́là. Dúdúdúdú Bọ́lá, kí n kàn déédéé gbówó ẹ̀ kí n má gbé lọ. Ṣé òun bá owó bínú ni? Ó ò tiẹ̀ béèrè lọ́wọ́ mi báwo ni ọ̀rọ̀ owó náà ṣe jẹ́ náà kó tó máa bínú pé kí n máa gbé lọ.
Láàrin èmi àti ẹ, mo mọ iye tó ń gbà, mo mọ sáré, mo mọ iye tó ń rí lọ́dún. Náà wọn ò tún wá lè gbé dọ́là fún ẹ débi tó gbé, kódà wọn ò lè fi okú lè fọwọ́ fún ẹ. Sálárì ẹ̀kọ́ nítorí Ọlọ́run tó ibi tó bá ti rówó yìí dá padà síbẹ̀ mi ò fẹ́.
Anyway, jẹ́ kí n sọ bọ́rọ̀ owó ẹ̀ ṣe jẹ́. Ṣé ti gbọ́?
Kódà mo ń gbọ́.
Ṣòre, téèyàn bá jí láàárọ̀ báyìí tó bá ń gbàdúrà sẹ́lẹ̀dàá ẹ̀, kó máa gbàdúrà ní gbogbo ìgbà yìí pé kọ́lọ́run jẹ́ kóun rìnà kúrè. Ṣé bí jẹ́jẹ́ mi ni mò ń bọ̀ bíbá yìí lé ní yìí o tí mo fẹ́ wá kí ẹ. Èkó náà bí mo ṣe bẹ̀rẹ̀ sí ń gbọ́ gunshot lọ́tùn lósì ní pàápàá, àyà mi ti fò lọ. Bí mo ṣe sá kúrúrú, mo kọ sáwọnú ẹgbẹ́ igbó kan ni mo kàn ṣàrọ̀ra bá mọ́ bẹ́ẹ̀. Bó ṣe di pé àwọn olè yẹn bó ṣe bẹ̀rẹ̀ sí ń wọnú wéyìn ní pàápàá tó ń try láti escape, ó dàbí ní pé àwọn ọlọ́pàá ń lé wọn. Èkó náà mo kàn gbọ́ kinní kan níbi ìpàkọ́ mi báyìí wà mo ti rò bóyá òkúta ló bà mí àbí ọ̀pẹ àbí nǹkan ni. Bí briefcase bó ṣe bà mí lórí nìyẹn. Àyà mi ti já bí mo ṣe rí, mo yẹ ṣe nìyẹn bí mo ṣe rówó ẹ̀ bẹ́ẹ̀ ni. Mo wá wò pé ó dàbí ní pé owó tí àwọn olè yẹn lọ jí táwọn ọlọ́pàá fi ń lé wọn, òun ni wọ́n sáré sọ dànù síbẹ̀ yẹn kó má bàa kà mọ́ wọn lọ́wọ́. Bí mo ṣe rọra gbówó yẹn nìyẹn, bí mo ṣe ń yọ kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́ bọ̀ tí mo fi dé nìyẹn.
Ẹ wo, ó tètè sọ fún mi ẹ ṣòro bó ṣe ṣe yẹn dá. So owó táwọn yìí sìn, owó táwọn olè jí ni. Well play. Sórí ìyẹn fi hàn pé ọmọ orílẹ̀-èdè rere ni ẹ́. Ó fi hàn pé ọmọ orílẹ̀-èdè tọkàn tọkàn ni ẹ́. Now sórí nǹkan tó ṣe yìí, ẹnìkan ti rẹ́rìí. Bẹ́ẹ̀ni, ẹni tó ṣe ń dọ́kì ní àná, president bọ̀ lọ́wọ́ báyìí. Wọ́n dẹ̀ fún ní MFR pẹ̀lú presidential handshake. Now sí yìí, ìwọ náà sìn, Ọlọ́run ti bá ẹ ṣe nìyẹn. Bí èèyàn ṣe ń di star jù yẹn lọ, ó ti di star nìyẹn. Àwa lọ sí police station. Àwa report pé àwọn olè tí wọ́n lé láàárọ̀ o, owó tí wọ́n jí o, òun rèé o, tó bá tán.
Níbo? Gbọ́láhùn, kí ló ń sọ lẹ́nu tí ò dùn? Ọlọ́run ṣe oore bàǹtìbàǹtì báyìí fún wa. Ó wá ní pé ká lọ gbé dànù, ká lọ gbé sí police station kan. Ọlọ́run má jẹ́ kó rí tèmi burú. Láyé láyé kò jọ. Tó wọ́n ní kí n lọ gba mfr, ìyẹn ni mo fẹ́ bù sínú àwọn máa fi jẹun ni. Mi ò fẹ́ o, mi ò fẹ́ mẹ́fà. Owó gidi òun ni mo fẹ́, òun owó bẹ̀ ti pèsè fún wa. Ṣé ti gbọ́? Gbọ́láhùn, sórí owó yìí, ìwọ ni mo wá gbé fún. Èmi ò á gbé lọ police station.
Láyé.
Gbọ́ owó yìí, nǹkan tó máa fi bẹ̀rẹ̀ láìpẹ́ nìyẹn.
Orúkọ rere ó dára ju wúrà lọ.
Máa rí ìgbà tí mo bá bá ẹ gbé sínú.
Níbo ẹ̀rọ
Ó rè òun ló máa ní látẹ̀mí ti délé.
Ọmọ padà ìgbà wá gbé sí bí dáadáa tó tẹ̀sí.
Àti pé
Èyí ọmọ ọmọ ìbá wù ẹ́.
àti bí pé kí ló ṣe ń
Àṣírí ìkọ̀kọ̀ ohun tó ṣe pamọ́, ìyá ẹ̀ ló ń jẹ yìí o. Ìyá ẹ̀ ló ń jẹ yìí.
Àti bí pé kí ló ṣe yìí? Àti bí pé kí ló ṣe yìí? Àti bí pé àti bí pé mọ́mì, kí ló dé?
Mo gbàgbọ́ nínú Ọlọ́run orí òkè yìí wípé bó ṣe lọ yẹn, a máa gbóhùn ìyá, máa gbóhùn ọmọ, ẹ má yọra yín lẹ́nu. Mi ò gbọ́ ọ̀ṣẹ́, mi ò gbọ́ ọ̀pọ̀ màmá, kò sí ogun ló le tọ́lọ́run ò ní Sọdẹ̀rọ̀. Ẹ gbàgbọ́ nínú Ọlọ́run. Bíbélì sọ wípé tí a bá gbàgbọ́ bí wọ́n mọ́sítẹ́dì, ohun gbogbo ní ṣíṣe. Ọlọ́run wà lẹ́yìn wa, Ọlọ́run sì máa dúró tì wá, Ọlọ́run máa bá wa ṣe gbogbo ẹ̀.
Àmín, àmín.
Ẹ jókòó, Ẹ jókòó, ẹ fọkàn yín balẹ̀, ẹ jókòó.
Àmín Jésù. Tí èyí ojú kẹwo tó ṣe.
Màmá, mo ní ìgbàgbọ́ nínú àwọn tó lọ síbẹ̀ yìí pé àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run ti tẹ̀lé wọn lọ. Ẹ jókòó, kẹ́ ẹ ṣe sùúrù, ohun àlè la máa gbọ́.
Àrùn ṣe sùúrù.
Ẹ ní pé bàbá máa fi dé nísìnyí, wọ́n á sọ fún wa pé ìyàwó ti bímọ.
Àmín Jésù.
Olúwa ràn wá lọ́wọ́.
Àmín.
Ẹ jẹ́ ká ní ìgbàgbọ́. Ẹ ká ní ìgbàgbọ́ kí wọ́n mọ́sítádì ayọ̀ wa máa já sí.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ni tó ṣẹlẹ̀?
Èyí kọ́ mi ìgbà yìí.